Ọgbọ́n o, mo ń lọ sábẹ́ òkúta, mo fẹ́ lọ rí.
Ọpẹ́ fún Elédùmarè, ọba tẹ́rẹrẹ kárí ayé, ọba tó ní àṣẹ yíyọ ọjọ́ tó fi ń yọ, ọba tó ní àṣẹ wíwọ̀ oòrùn tó fi ń wọ̀. Ọba yìí náà ló dá ewé àti egbò fún kíni o? Fún àǹfààní gbogbo ọmọ adáríhurun lọ́kùnrin lóbìnrin kárí gbogbo àgbáyé. Síwájú, èmi ni Alhaji Dr. Sohaib Kọ́lá Aróyèwú, tí mo jẹ́ olùdásílẹ̀ ilé ìwòsàn ìbílẹ̀ Ajísọpẹ́ Natural Clinic. Olú ilé iṣẹ́ mi wà ní Abẹ́òkúta, Ọlọ́runṣògo Abíọ́lá Way, Abẹ́òkúta, Ogun State, Nàìjíríà. Gbogbo èèyàn máa ń pè mí ní Bàbá Àwọ̀ká Àfàso Iṣan Ara. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ máa ń pè mí sí òun ní 08033435355. A dúpẹ́ pé ayé ti lu jára o, tí a fi ń ní àǹfààní láti lè jẹ́ ká mọ kí ni rírì àǹfààní wo ni a máa ń rí nínú lílo ewé àti egbò, àǹfààní wo ni àwọn bàbá wa àbáwọn ìyá wa tí wọ́n ti síwájú tí wọ́n máa ń rí níbi lílo ewé àti lílo egbò láti fi ṣe kíni, láti fi ṣe ìwòsàn ara wọn nípa àrùn tàbí láti fi dènà àrùn kan sí méjì kó má bàa yọ wọ́n lẹ́nu. A gbọ́dọ̀ gbàdájú wípé kágbàdo tó dáyé, nǹkan kan ládìyẹ ń jẹ. Kí ọ̀làjú òyìnbó tó dé, àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n ń tọ́jú ara wọn, wọ́n ń ṣèwòsàn ara wọn nípasẹ̀ ewé àti egbò. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bó tilẹ̀ já sí pé wọ́n ti ń fẹ́ pa àwọn àṣà yìí rẹ́, ọ̀làjú ti ń fẹ́ ṣàkóbá fún un, ṣùgbọ́n iná tọ́lọ́run ọba bá dá, ẹ̀dá tó máa bomi pa ò sí o. Ẹ rí i pé tí a bá ṣe àgbéyẹ̀wò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa ìsọ̀ tó wà lóde lénìí, àbálọ àbábọ̀, wọ́n ní nípa ewé àti egbò náà la fi lè rí ọ̀nà àbáyọ nípa kòrónà tó ń jà lọ́tún lọ́sì. Àwa ò ní bá wọn nípìnlẹ̀ ẹ̀ ò tẹ̀bí tara. Gbogbo àwọn tí àwọn aburú yìí kàn, Ọlọ́run á bá wa ṣèwòsàn fún wọn. Gbogbo àwọn tó ti bá ìṣẹ̀lẹ̀ COVID-19 yìí lọ, Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rí. Ṣùgbọ́n mo sọ fún yín níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí ní Bàbá Àwọ̀ká Àfàso Iṣan Ara. Àwọ̀ká ìgbó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìgbó ṣẹ̀ṣẹ̀ dáyé ni, ìgbó ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe àwọn èèyàn ni? Rárá o. Àwọ̀ká ti wà tipẹ́tipẹ́ láti gbà àwọn bàbá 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 wa tí wọ́n sì ń ṣèwòsàn ẹ̀. Wọn à lè mọ́ láwọ̀ká. Ìrìn àjò wọn nínú iṣẹ́ òòjọ́ wọn kò ju iṣẹ́ oko lọ. Tán bá ti jí láàárọ̀, wọ́n jíṣẹ́ ní oko ríro, ó tún di lálẹ́. Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀, píríro lógójì náà ni wọ́n máa ń jí, torí àwọ̀ká iṣẹ́ burúkú pọ̀ lọ́wọ́ ẹ̀ tó máa ń ṣe o. Ó ń ṣàkóbá fún iṣan ara, kò kí ń jẹ́ kí iṣan ara ó gbé pépé. Tí iṣan ara ò bá jí pépépé, ẹ̀jẹ̀ lílọ bíbọ̀ ẹ̀jẹ̀ nínú iṣan kò lè rìn gerege bó ṣe yẹ kó rìn. Nítorí fi ń jẹ́ àwọ̀ká ni wípé tó bá ti kó ìṣòro bá iṣan, ẹ̀jẹ̀ ò ní lè rìn dáadáa. Ibi tó bá dúró sí, á máa ròyàn, á máa fààyàn. Eléyìí la fi ń mọ̀ pé àti níṣòro àwọ̀ká. Ó tún lè jápá ní òtò dúró sí lọ́la, á mú àwọn ìnira kan dání. Gbogbo àwọn ìnira tó mú dání yìí, Oríkèéríkèé ara tí ẹ̀jẹ̀ yẹn bá ti ń dúró nínú iṣan, ilé yẹn á máa feel pains. Iná bàbá wa ṣe ń pè ní àwọ̀ká, táwọn olóyìnbó ń pè ní arthritis. Mo fẹ́ fi dá yín lójú pé kò sí bí àwọ̀ká ó ṣe kọlù yàn tí lílọ bíbọ̀ ẹ̀dá lẹ́nu iṣẹ́ ẹ̀ tí ò ní mẹ́hẹ, torí pé ara ò ní gbé bó ṣe yẹ kó gbé, iṣan ò ní jí bó ṣe yẹ kó jí. Eléyìí la ṣe ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn oògùn ìgbàlódé tọ́làjú ti gbé wa wọ̀, agbára àti fi wo àìsàn àwọ́ká kò lè dàbí ti egbòogi ìbílẹ̀ táwọn bàbá wa tí wọ́n ń lò nígbà wáṣẹ̀. Ṣebí sọlá ń sọ̀rọ̀ nípa ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ máa wò bí ọjọ́ orí ẹ̀, ó lè má ti ju bí 40 àbí 30 lọ, ṣùgbọ́n wíwò tẹ́ bá máa wò, ẹ máa wò bí 70 years. Ẹlòmíà máa tẹ̀pá, ẹlòmíà ti jókòó ó dìde lẹ́ẹ̀kan náà kò ní rọrùn fún, ẹlòmíà ti lè jọ́sìn kò ní rọrùn fún, ẹlòmíà ti lè rìn gẹ́rẹ́gẹ́ kò ní rọrùn fún, nígbà tó jẹ́ pé àwọ́ká yìí ó ti kó bá iṣan rẹ̀. Àwọ́ká dẹ̀ pọ̀ oríṣiríṣi. Ordinary àwọ́ká wà, àwọ́ká ajagun wà. Àwọ́ká ajagun gan lè ṣùgbẹ̀lẹ̀ké tí yẹn tún wá tún máa ń kúrò ní ti iṣan nìkan tó ń ṣàkóbá fún ẹ̀jẹ̀, tẹ́jẹ̀ ó fi yára tètè máa dúdú, tàbí tí àwọn àpẹẹrẹ kan àbí méjì ó máa ṣẹlẹ̀ ní ẹ̀jẹ̀, bíi kí nǹkan máa mí nínú ara káàkiri, tàbí kí nǹkan máa sọ kúlúkúlú, tàbí kí nǹkan máa géèyàn jẹ káàkiri ara, tàbí kọ́wọ́ kú kẹsẹ̀ òkú. Ìyẹn ti dàwọ́ká jagun ni o. Ìyẹn ti tún dìgbò lu ọkàn. Ṣe mọ̀ pé ẹ́ńjìn kan ní ọkàn tóun ń pùṣẹ̀ ẹ̀jẹ̀, òpó ní iṣan, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ti wá ń join together sí ọ̀nà búburú nínú ara ẹ̀dá. Ìwọ tó ń wò mí, ìwọ wo bí ní àjò iṣan ẹ̀ bó ti ṣe rí, torí pé iṣan ara wa ni wáyà gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn ni. Tí kòkòrò bá dẹ̀ ti lè wọlé síbẹ̀, ọ̀nà láti máa mú kí agbára iṣan máa dínkù ìní ò máa wá o. Kí wọ́n á lọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ náà ò ju pé ká padà kíákíá sórí ìpìlẹ̀ṣẹ̀ àwọn bàbá wa nípa ewé àtegbò. Ẹlòmíràn nǹkan dódòdódò ló fẹ́ràn, á lóun ò lè fẹnu kankan ewé àtegbò torí pé korò. N tó dẹ̀ korò òun ni ọ̀rẹ́ ara, n tó dùn ọ̀tá ara ló jẹ́. Gbogbo àgbáyé ló ń wò mí mo ṣe ń sọ yìí. Ògúnnágbòǹgbò ni mí o. Bí mo ti wà lẹ́nu iṣẹ́ kì í ṣe ọ̀rọ̀ 40 ọdún. Ìlú mọ̀ọ́kádẹ̀ mi ní Abẹ́òkúta tí í ṣe olúùlú Ogun State ní orílẹ̀-èdè Nàìjíríà, pé Ajísọpẹ́ bàbá Àwọ̀ká kò pé méjì. Mo wá ń fi àǹfààní yìí sọ fún wa ní dédé àkókò yìí wípé ìrìn àjò àwọ́ká yìí jẹ́ mọ̀ pé ó lè fààyàn wọ stroke tọwọ́ ẹsẹ̀ tí ò ní ṣe é gbé mọ́, torí pé gbà tó bá ti paralyze gbogbo iṣan, òjijì nìyẹn máa ń wáyé. Nígbà tó jẹ́ pé gbà tó mọ níwọ̀n tó wà ní ordinary àwọ́ká téèyàn ò mójútó, tó wá lọ di ti jagun tí yẹn náà tó ti wá ń gbọ́mọ pọ̀n, ẹ̀rí pé lè lágbára púpọ̀. Ẹ má jẹ́ kí ọ̀làjú kókó ẹ̀mí kúkúrú bá wa pa. Ẹ jẹ́ ká mú ewé àtegbò wa lọ́kùnkúndùn. Ẹ wo àwọn China, ẹ wo bí wọ́n ṣe kó gìrì sí ewé àtegbò wọn, tá ìjọba náà dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Eléyìí náà la fi ń pa àwọn ìjọba tiwa náà lákìyèsí pé ó ti tó gẹ́ẹ̀, kẹ́ ẹ jẹ́ ká padà sí ìrìn àjò àwọn bàbá wa láti pìlẹ̀ nípa ewé àtegbò. Ká dìde ká ran oníṣègùn ìbílẹ̀ lọ́wọ́, àwọn tán gbọ́n nínú, tán gbọ́n lẹ́yìn, tó lọ́n dẹ̀ ń fún ṣe. Nínú ẹ̀lòmí tí mo bá yín sọ̀rọ̀ yìí wà, àánú Ọlọ́run là ń lò, adúpẹ́ lọ́dọ̀ mi. Mo sọ fún yín pé gbogbo orí amóhùnmáwòrán àbí rédíò ni mo wà tí mo ti ń la àwọn èèyàn lọ́yẹ̀ nípa wípé èmi bàbá Àwọ́ká Àfàsọ̀sàn ara Ọlọ́run fún mi ní ìmọ̀ díẹ̀ nípa kí n fi ewé àtegbò ṣe ìwòsàn àwọ́ká tọ́lọ́run dẹ̀ gbà. Agbára mi kọ́, yóò ṣagbára Elédùmarè. Ọlọ́run ọba ò ní fàìsàn burúkú, kò ní fi de èmi àtẹ̀yìn, kò ní fi de wá mọ́lẹ̀. Fún ìdánilójú ẹ̀yin ènìyàn mi tẹ́ ẹ wà lókè òkun, àbẹ́yìn tí ẹ ní ènìyàn lókè òkun tó jẹ́ pé ohun tó ń ṣe yín, ìwòsàn Nàìjíríà ló wà, kí lẹ̀ ń dúró wò? Àbẹ́yìn tẹ́ ẹ léèyàn tẹ́ ẹ ń gbọ́ mi, tẹ́ni yẹn ò gbọ́, tí ò gbọ́ ètò yìí, kí ló dé tẹ́ ẹ pẹ̀lú ẹni bẹ́ẹ̀ kó náà yọjú sí Nàìjíríà? Tó lọ́n ṣe fún wa ní Nàìjíríà, pàápàá ní Áfíríkà, ó pọ̀ ju bí tí wọ́n lọ jókòó sí lọ. Ọpọ́n ewé àtegbò ti ṣí, ó ti sún síwájú lókè òkun káàkiri káàkiri káàkiri. Àìmọye èèyàn náà ń pè wá tọ́lọ́ ń bẹ́ẹ̀ ń gbàkóso nípa èyíkéyìí àwọn àìsàn tó ń ṣe wọ́n. Wọ́n ti lo oògùn òyìnbó láìmọye tó jẹ́ pé lómi ó ti sú, tó jẹ́ pé nípa aṣọ ewé àtegbò yìí lọ́lọ́run náà ṣe rí ìtúsílẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe ń gbọ́ mi, àbáwọn èèyàn yín kan ló wà nínú ìṣòro kan àbí méjì káàkiri gbogbo àgbáláyé, gbogbo àgbáyé ni mo bá sọ̀rọ̀. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. So tẹlifóònù nọ́mbà mi ni ẹ̀ ń wò lójú ẹ̀rọ ìwòran yín bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn, tí ẹ lè fi pè mí anytime, ìbáàjọ́sàn, ìbáàjọ́rò, kò sígbà tẹ́ ẹ pè mí tí mi ò ní gbé. Kò sí ọ̀nà tí a ò lè gbà láti fi mú ọ̀nà tí wòsàn ó gbà títúsílẹ̀ ó fi wá nípa ewé àtegbò tá a ti ṣe láti fi ránṣẹ́ tẹ́ni ó dẹ̀ wá ókè. Ṣùgbọ́n kájọ fọ̀rọ̀ jomi tó rú ọ̀rọ̀ lè ṣe láǹfààní àti pè mí lórí 08033435355, 08033435355. Èmi ní Ajísọpẹ́, bàbá àwọ̀ká àfàṣọ ìsara. A tún fi rí pàdé lágbára Elédùmarè. Ó dàbọ̀.
Mo ń lọ Ṣakí, mo fẹ́ lọ rọ́jọ̀gbọ́n o. Mo ń lọ sábẹ́ òkúta, mo fẹ́ lọ rí.